Ó mà ṣe o, orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bàbá wí fọ́mọ ẹni a máa gbọ́. Ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀, á ṣẹ lọ́jọ́ alẹ́. Ó mà ṣe o, aṣọ ò bọ́ mẹ́yẹ mọ́, ọmọ ẹyẹ ti rí ìhòòhò ọjà. A máa ya ẹ̀yin ìyá àti bàbá mi pé kí ni style wo ni mo tún gbé wọlé yìí. Bí àwọn alálẹ̀ ṣe gbé wá nìyẹn lálẹ́ yìí. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò wa, ètò Masbi TV, níbi tí a ti ń sọ ojú abẹ níkòó, níbi tí a ti ń mú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wá sétí ìgbọ́ yín. Ah! Àwọn kan ti wọ wàhálà báyìí o. Wàhálà ti dé bá àwọn kan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ lè máa gbọ́. Kábíyèsí ẹ̀ Elédùmarè. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo. Bàbá wí fọ́mọ ẹni a máa gbọ́. Ṣe bá sọ fún yín, a wí fún yín, ṣùgbọ́n ńṣe ló dàbí pé a ò mọ̀ nǹkan tá à ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ abiyamọ, ẹ bá mi share fídíò yìí, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ah, ó kọ́ gbogbo ilẹ̀ Yorùbá lọ́gbọ́n pé gbogbo ohun tó bá ń dán kọ́ ni wúrà. Not all that glitters are gold. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kẹ̀yìn abiyamọ ayé. Ọwọ́ tẹ fi fẹ́ pín, tẹ fẹ́ fi pín fídíò yìí, lágbára Ọlọ́run, ẹ ní fi gbọ́mọ sí. Ọwọ́ tẹ máa fi comment sí fídíò yìí, ẹ ní fi gbé ọmọ sí. Ojú tẹ fẹ́ fi wo fídíò yìí kò ní fi yín lẹ́sàáyé lọ. Ọpọlọ tí ẹ fẹ́ fi wo fídíò yìí, tẹ fi ń wo fídíò yìí, kò ní dàrú. Ìbànújẹ́ ò ní gun orí ọkọ yín, nítorí pé ìbànújẹ́ ti gun orí ọkàn àwọn òbí àwọn kan báyìí. Kí ni mo gbé wálé nìí? Ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n lọ ṣe ìkọlù sí rédíò Amúlùúdùn, wọ́n ti ké síta, wàhálà ti dé bá wọn o. Eré là ń pè tẹ́lẹ̀ o, wàhálà ti dé bá àwọn ọmọ yẹn o. Mo máa kà kọ́kọ́ síta fún yín. Ah! Kábíyèsí Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí kẹ̀dẹ̀ rèé, ọkọ ọlọ́kọ, ìyàwó níyàwó, ọmọ ọlọ́mọ, bàbá ń bàbá, ìyá oníyàá, ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, àbúrò alábúrò, kẹlòmíì wà nù wọn tó jóun ló ń bọ́ family o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wàhálà ti dé bá wọn. Wọ́n dẹ̀ end life ara wọn. Wọ́n ti gbé wọn lọ sí court. Court dẹ̀ ti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ka nǹkan tí kóòtù sọ síta. Ẹ bá mi pín fídíò yìí kó lọ viral. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ ní jí sọ́fìn ayé, torí àwọn eléyìí ti kan àgbákò. Ah! Wọ́n ti rí wàhálà. A dẹ̀ sọ, ṣùgbọ́n ó dàbí ipa kórìíra ìyá Onítìrí nígbà tá à ń sọ ni. Nísìnyí báyìí, wọ́n dá fèsì wàhálà wọn ni. Òun Onítìrí ó dá àsìkò yọjú. Kí ni kóòtù sọ? Ní wọ́n ti gbé wọn lọ kóòtù, wọn ò rẹ́ anybody gba lọ́ọ̀yà fún wọn. Níṣe ni wọ́n tún ń sunkún pé kólóyè dáríjì àwọn, kí Chief Sunday Igboho dáríjì àwọn, kó jọ̀ọ́, páwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, pójú àwọn ti là. Ìgbà ìmọ̀ ní ìgbà táwọn tẹ̀lé Onítìrí, ìgbà kan àwo kan. One Onítìrí arrested occupant now taken to court. Now the boys and the lady Onítìrí sent to attack Amúlùdùn has been taken to Abolongo Correctional Center. Wọ́n ti dá wọn padà, wọ́n ti dá àwọn tìbàdàn padà látàbújá. Wọ́n ti gbé wọn kó làbújá, wọ́n ti gbé wọn lọ sí magistrate tó wà ní Ìbàdàn. Now the boys and the lady has been charged with four count charges.
Wọ́n ti charge wọn fún four count charges for their action, which are conspiracy, treason, robbery and two other count charges. And mo sì máa ka nǹkan tí kóòtù sọ o. Nǹkan tẹ̀mí jot ni mo sì ń kà yìí, kẹ́ lè mọ̀ pé wọ́n ti parẹ́ máyé lára. Kábíyèsí Elédùmarè, kábíyámọ́ kú ọ̀rọ̀ ọmọ. Conspiracy, treason, robbery and two other count charges of armed robbery and Noah Atoyebi, Adeleke Gbenga, Abdulganiu Mustapha Mustau and Ifagbola Elijah, Oladapo Ajala, Rasheed Jimoh. They were arraigned on the four count charges on Monday, June 19, 2023, tó ń ṣe ìjẹta, nítorí ní Wednesday. Wọ́n arraign wọn níjọ́ Monday. Their case were adjourned to 13th September 2023 with hard labour, no lawyer. Kẹrin nísìnyí báyìí, wọ́n ti adjourn case wọn sí September 13. Wọ́n ní ìfàtọ̀ tí wọ́n bá máa sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ wọn, ó dó di September. Wọ́n ní kó gbé wọn lọ sí Abolongo Correctional Center pẹ̀lú iṣẹ́ àṣe kárakára. Why can't, kí ni reason why tí United Nations lè ṣe lè gba lọ́yà fún wọn? Gẹ́gẹ́ bí ẹni tó tàn wọ́n lọ síbẹ̀, Dúpẹ́ Onítìrí, ó ní United Nations wọ́n fóun document igbá kan àwo kan. Kí ló dé tí document United Nations fún ò lè gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà? Ẹni mo sì máa farabalẹ̀ kà nǹkan tí kóòtù sọ o. Eléyìí, nǹkan tèmi, summarization tèmi ni mò ń kà yìí o, torí pé after tí bá ti ka kinní yẹn, mi ò fẹ́ sọ̀rọ̀ kan mọ́. Why can't United Nations get them a lawyer or Onitiri use her document to bail them? Anybody that go out on Onitiri instruction is on Onitiri instruction is on his or her own. Ìwọ tí Onítìrí bá tún ní kẹ́ jáde, tó wá jáde lọ, tó lọ sọ pé ó fẹ́ lọ ṣe occupation àbó fẹ́ lọ ṣe adelé àbí interim, my brothers and sisters, you are on your own. Orí ẹ̀wọ̀n rí láyé ẹ̀ nìyẹn, because àwọn tí Dúpẹ́ Onítìrí rán jáde nísìnyí, wọ́n ti ń sunkún, wọ́n ń tọrọ dáríjì lọ́wọ́ olóyè kí ọba Chief Sunday Igboho dáríjì àwọn, kó síjú àánú wò wọ́n, kó ṣe gbá kó ṣàwo. Nísìnyí báyìí, kóòtù ti ní kó lọ pa wọ́n àbí life imprisonment, ìkànnì méjèèjì ní kó máa dúró dè, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ lẹ́nu àwọn tó náwọn witness judgement yẹn. Mo bẹ̀ gbogbo yín, ẹ̀yin ìyá, ẹ̀yin brothers and sisters wa tí a jọ wà nílẹ̀ Yorùbá bíbà, ẹ má jẹ́ kí Onítìrí kó tọ́ wa bọ́ ṣọ̀lọ̀. Àbújá lónítìrí wà. Tó bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ kò òun nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, kó jáde kó wá lead yín. Àti pé olófo olórí burúkú èèyàn nìkan ló máa lóun tí ì dúró lè Dúpẹ́ Onítìrí ní ibi tí a bọ́rọ̀ dé yìí nísìnyí. Ẹ jọ̀ọ́, kí total silent wà. Ẹ jẹ́ kí everybody ẹ wá nǹkan jókòó lé tàbí kẹ́ fìdílé nǹkan, torí pé mo ti fẹ́ ka nǹkan tí kóòtù sọ báyìí. Mo káwọ́ sórí, mo rò pé, ah, ìkúnlẹ̀ abiyamọ o. Òbí ẹlòmíì nu wọn tí mọ̀bí tọmọ ẹ̀ wà o. Ìyàwó ẹlòmíì nu wọn, ó ń wá ọkọ ẹ̀ ní kò tí mọ̀bí tí ọkọ ẹ̀ wà o. Ẹlòmíì wà káwọn family ò tí mọ̀ pọ́ mọ́ àwọn ti pàdé àgbákò báyìí, torí ẹlòmíì inú àwọn, torí mi inú àwọn tó mú yìí, òun máa believe pé kóun sáré lọ cut job. Ìgbà tó rẹ́ni fún 500,000, á kọ̀ sọ fún yàwó pé òun fẹ́ sáré lọ ṣiṣẹ́, kò ní sọ fún yàwó pé òun fẹ́ lọ kan àgbákò. Now, ẹ kẹ́ bá mi listen attentively, mo fọlọ́run bẹ̀ yín, listen attentively. Court remand seven Yoruba Nation agitator for invading Ibadan radio station on the 20. Èyí ni pépà yẹn jáde lánàá, wọ́n ṣẹjọ́ wọ́n jẹta. Now, it would be recalled that the suspect invaded Amuludun station of the Federal Radio Corporation of Nigeria, FRCN, Moniya in Akinyele Local Government Area on Sunday. Seven Yoruba Nation agitators who invaded a radio station in Oyo State have been remanded at Abolongo Correctional Center. The suspect had invaded Amuludun station of the Federal Radio Corporation of Nigeria, Moniya in Akinyele Local Government Area on Sunday, May 20, 2023. They were arraigned on a four-count charges of conspiracy, treason, and court charge of armed robbery are Noah Atoyebi, Adeleke Gbenga, Abdulganiu Mustawa, and Ifagbola Elijah. They are Oladapo Ajala and Rasheed Jimoh. The suspects were arraigned on a four count at Ibadan Magistrate Court on Monday, June 19, 2023, but their plea was not taken. Magistrate P.O. Adetuyi ordered them to be remanded at Abolongo Correctional Center with hard labour, hard labour, hard labour, and their case was adjourned to 13 September 2023 if at all they will be taken to court before execution or life sentence. Magistrate Adetuyi stated that the case file will be duplicated and sent to the Director of Public Prosecution for advice. It would be recalled that the suspect hijacked the airwave of the Amuludun station, allegedly collected all the valuable, including the mobile handsets of the broadcast staff on duty, thereby making it impossible for them to communicate with the outside world and the securities. The alleged agitator took over the station and broadcasted live. The leader of the team headed straight to the broadcast studio and was on the air for almost one hour. "We are being sent to inform the people that Yoruba people have been freed. Henceforth, no more police and army harassment. We are hereby calling for the release of our brother and sisters that are serving jail terms. We are neither here to harass nor injure anybody. We are here for peace," and leader said. You are there for peace. Ẹ dẹ̀ kó àdá lọ síbẹ̀. Ẹ̀yin kan tún gbébọn dání tẹ́lọ́. Ọ̀tọ̀ ní tàwọn Èkó wọn ì tí dá táwọn ta àwọn tó kó lẹ́kọ̀ọ́ sì wà lábújá kọ́ ì tí dá àwọn yẹn padà sékòó. Nísìnyí báyìí, mo ti kà nǹkan tí pépà sọ, tí kóòtù sọ. Ẹ̀yin náà ẹ wò ó. Ṣó dìgbà tá a bá ṣẹ̀wọ̀n ká tó gbọ́n? Ṣó dìgbà tí wọ́n bá kó wọ́n tó wà níta tó ṣì ń tẹ̀lé Onítìrí? Ṣó dìgbà tó bá kó wọ́n náà? Ṣé mọ́ ẹ iye sọ́fìkàn wọn ṣá ẹ̀sùn mẹ́rin: robbery, treason, not even treasonable felony o. Tó bá sì jẹ́ treasonable felony, wọ́n á ní à ó ń kó fẹ́ fara pa ni. Bí Nnamdi Kanu ṣe ṣe kíní tó treasonable felony tiẹ̀, kò ń ṣe treason. Treason ló fi gbé àwọn direct conspiracy, treason, robbery àti armed robbery àti case àti kan tí wọ́n dá tí wọ́n sọ síta fún àwọn èèyàn. Ẹ wò ó, kékulé ó gbọ́ kó gbọ́ kó sọ fún toko kó ní kálukú. Ẹ̀yin òbí tẹ wà nílùú òyìnbó, tọmọ yín wà nílẹ̀ Yorùbá ń bì báyìí, ẹ pé àwọn ọmọ yín sábẹ́ kọ́ má tẹ̀lé Onítìrí lọ hijack ìjọba. Ìjọba Nàìjíríà ò ṣeré. Ẹ̀yin náà gbọ́ nǹkan tíjọba Nàìjíríà fojoojúmọ́ sọ. Ó máa da kẹ́yìn òbí tàbẹ́yìn bàbá àtìyá wa Pé àwọn agitator tẹ bá mọ̀tọ́ bá wà nílé, come and go out on instruction of Onítìrí. Tó bá ti ṣe bàbá wa ṣe Sunday Igboho á ti gbọ́, torí pé kí bàbá tó ní ká jáde, bàbá ti fi mú fílẹ̀, wọ́n á ti bẹ̀ àwọn alálẹ̀, wọ́n á ti ṣe oríṣiríṣi. Mo bẹ̀ yín, mo rọ̀ wá nítorí Ọlọ́run, ànífẹ́ wọn ló gbá o. Nísìnyí báyìí, káwọn guys àti woman yẹn ti ń bẹ̀bẹ̀, wọ́n ń fojoojúmọ́ sunkún pé kí olóyè jọ, kólóyè dáríjì àwọn, kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá dáríjì àwọn, páwọn ò mọ̀ pé olóṣèlú ní Dúpẹ́ Onítìrí, páwọn ò mọ̀ pé wá tán àwọn ni. But I'm not in the best position to say anything about it. Bẹ́ẹ̀ ni mo kèmí mọ̀ pé bó ṣe wà yẹn, ìmí lára wọn, òmìnira ilẹ̀ Yorùbá ló fẹ́ tó fi tẹ̀lé Onítìrí. Ó fún Onítìrí ní benefit of doubt ni, ṣùgbọ́n now it has been unfortunate pé ìwọ nìkan, unfortunately sìn Dúpẹ́ Onítìrí ò bẹ̀ẹ́ ṣẹ̀wọ̀n nísìnyí báyìí. Kí wọ́n tó lè gbé wá court, gbé yín wá court, ó di September 13. Ṣé mọ̀ pé àwọn Lagos State ò ṣeré rárá? Àwọn yẹn ti gbé wọn lọ sí Àbújá tí wọ́n lè ti gbé wọn padà báyìí. Ṣé mọ̀ pé méjì káwọn kan hijack rédíò nìbàdàn, káwọn kan náà hijack rédíò lẹ́kọ̀ọ́ ní Aláùsá. Mo bẹ̀ gbogbo yín, gbogbo èèyàn wa tí a jọ wà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tá a jọ agitate, àwa ọ̀dọ́, ẹ má jẹ́ kí Dúpẹ́ Onítìrí kó end life wa o, torí àwọn eléyìí sì ordinary, even tó bá jẹ́ treason nìkan ni wọ́n charge wọn gan, wọn ò lè bọ́ ńbẹ̀ tó bá wà guilty. Ká máa sọ pé four count charges, charges mẹ́rin lẹ́yìn treason, robbery tún wà ńbẹ̀. Not ordinary robbery, armed robbery, robbery ọ̀tọ̀, armed robbery ọ̀tọ̀, conspiracy. Ẹ wò ó, kọlọ́wọ́n a máa ṣọ́ wa o, ká ní ṣìrìn o. Kò sọjọ́ tẹ́bi ò pa ọ̀nà, a ò ní bá wọn kàgbákò nǹkan burúkú o, nǹkan tí ò da ò ní ṣẹlẹ̀ sí wa o. Ká ní fi a ní fẹ̀wọ̀n ló gbà o, ká ní dọ́gba ẹ̀wọ̀n kí ojú wa tó là o. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi pín fídíò yìí kó lọ viral, kẹ bá mi share kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ bá mi kọ comment, kẹ kọ opinion yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí, ẹ kí olóyè dáríjì wọn, kó forgive wọn, ìfẹ́ lọ ní sílẹ̀ Yorùbá, igbá kan àwo kan. Bàbá wa ní àwọn fẹ́ ka comment, Chief Sunday Igboho fẹ́ ka comment, so ẹ bá mi comment section yín, kẹ́ jẹ́ kí bàbá rí bóyá kọ́ ràn wọ́n lọ́wọ́ ni, bóyá kọ́ máa ràn wọ́n lọ́wọ́. I don't know. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all. Once again, my name is Williams Olúwatósìn Kọ́mọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leader. God bless you all. I love you, ma and sir. Ẹ má gbàgbé láti support àwa true agitator, kàwa true Yorùbá Nation Media. Ẹ support wa with super chat, super sticker, kẹ́ support move, kẹ́ support house to house awareness tá à ń ṣe káàkiri. Ẹ support wa sórí account number tí mo fẹ́ pè yìí: 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ ní information tàbí tẹ́ bá ní voice note tẹ́ fẹ́ jẹ́ kí n bá yín play fún gbogbo àgbáyé, ẹ send ẹ̀ sórí WhatsApp number tí mo fi tó jẹ́ public number mi, studio number mi, tó jẹ́ 08176034216. Once again, 08176034216. Ẹ má gbàgbé láti support wa sórí account number tá a pè lẹ́ẹ̀kan, 0214168704. Ẹ support wa, because support tẹ̀ ń fún wa náà ni ò jẹ́ kíṣẹ́ yìí dúró. Ẹ kẹ́ ràn wá lọ́wọ́ nísìnyí tí ẹ ti wá rí pé àwa gangan ni true Yorùbá Nation agitator, tí ò ń ṣàwọn olórí burúkú tí wọ́n ń tú àṣírí ra wọn nísìnyí, tó jẹ́ owó ni gbogbo wọn wá káàkiri. Ẹ support mi. Mo sọ fún yín pé mo fẹ́ ra laptop, pé mo fẹ́ set up studio mi. Ẹ support mi.
Tó bá máa set up studio mi sìn, it's millions of money. Ẹ support mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá. God bless you all. Thank you.